Ó gbẹnu tán níbi táwọn ọlọ́pàá mẹ́rin yìí ti fẹ́ẹ́ gbowó ìtúsílẹ̀ lórí ẹni tí wọ́n jí gbé lọ́wọ́ ti tẹ̀ wọ́n. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Rivers ti fọwọ́ òfin mú àwọn ọlọ́pàá mẹ́rin kan tí wọ́n lọ́wọ́ nínú bí wọ́n ṣe jí òṣìṣẹ́ òtẹ́ẹ̀lì ìgbàlódé kan tó wà nílùú náà gbé sá lọ. Aláròye gbọ́ pé ní nǹkan bíi aago 8 àṣálẹ́ ọjọ́ Ẹtì Friday, ọjọ́ 1 oṣù kọkànlá ọdún 2023 yìí ni àwọn ọlọ́pàá ọ̀hún dá Ọ̀gbẹ́ni Darlington tó jẹ́ òṣìṣẹ́ iléeṣẹ́ òtẹ́ẹ̀lì ìgbàlódé kan tó wà lágbègbè náà dúró lákòókò tó ń darí bọ̀ láti ẹnu iṣẹ́ rẹ̀. Wọ́n yẹ ara rẹ̀ wò fínífíní bóyá ó lẹ́bọ lẹ́rù, ṣùgbọ́n wọn kò róhun kankan tó lòdì sófin rárá lára rẹ̀. Lẹ́yìn náà ni wọ́n mú un lọ ságbègbè Soba níjọba ìbílẹ̀ Obio Akpor nípínlẹ̀ Rivers. Wọ́n yẹ gbogbo inú fóònù òṣìṣẹ́ náà wò bóyá wọn á rí ohun aburú níbẹ̀, ṣùgbọ́n pàbó ni gbogbo rẹ̀ já sí fún wọn. Nígbà tí wọ́n rí i pé òṣìṣẹ́ iléeṣẹ́ òtẹ́ẹ̀lì ìgbàlódé ńlá kan tó wà láàrin ìlú náà ní onítọ̀hún ni wọ́n bá kúkú jí i gbé sá lọ. Bí wọ́n ṣe jí i gbé sá lọ ni wọ́n bẹ̀rẹ̀ sí béèrè fún owó ńlá lọ́wọ́ àwọn ẹbí rẹ̀ kó tó di pé àwọn máa jù ú sílẹ̀. Wọ́n sọ fún un pé kó pe àwọn ẹbí rẹ̀ tó lówó lọ́wọ́ láti gbé owó táwọn ń béèrè fún lọ́wọ́ rẹ̀ wá, bí bẹ́ẹ̀ kọ́ àwọn làwọn máa pa á dànù gẹ́gẹ́ báwọn ṣe pa àwọn táwọn kọ́kọ́ ti jí gbé tí wọn kò rówó mú sílẹ̀. Lẹ́yìn tí wọ́n ṣẹ̀rù bá tán ni wọ́n bá fi okùn dé lọ́wọ́ sẹ́yìn, wọ́n sì jù ú sẹ́yìn búùtù mọ́tò wọn kan ni wọ́n bá gbé e lọ sínú igbó ńlá kan lágbègbè Alu níjọba ìbílẹ̀ Ikwerre nípínlẹ̀ Rivers yìí kan náà. Ṣùgbọ́n ọwọ́ pálábá àwọn ọ̀daràn ọ̀hún ségi lẹ́yìn táwọn ẹbí ẹni tí wọ́n jí gbé lọ fọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ náà tó àwọn ọlọ́pàá agbègbè ọ̀hún létí, tí ọ̀gá ọlọ́pàá tẹ̀sán ibi tí wọ́n ti wá fẹjọ́ sùn sì ṣe bíi bàbá ẹni tí wọ́n jí gbé tó sì fẹ́ san owó ìtúsílẹ̀ ẹni tí wọ́n jí gbé ọ̀hún. DPO ọ̀hún ló rawọ́ ẹ̀bẹ̀ sáwọn ọ̀daràn ọ̀hún pé kí àwọn pàdé lágbègbè kan kí wọ́n wá gbowó ọ̀hún lọ́wọ́ òun. Ibi tí wọ́n jọ fẹnu kò sí ni àwọn ọ̀daràn ọ̀hún wà tí wọ́n ń dúró de ẹni tó fẹ́ gbowó wá, táwọn ọlọ́pàá kan tó ti wà lágbègbè náà fi gbá gbogbo wọn mú pátápátá. Ọ̀gá ọlọ́pàá pátápátá nípínlẹ̀ náà, CP Ọlátúnjì Dìísù, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ọjọ́ 5 oṣù kejìlá ọdún yìí pé àwọn ọlọ́pàá mẹ́rin ọ̀hún ti wà láhàámọ́ àwọn báyìí. Ó ní, mo ti gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ náà, mo sì ti pàṣẹ pé káwọn ọlọ́pàá tó wà nídìí ìwádìí ìṣẹ̀lẹ̀ yìí ṣe ìwádìí wọn dáadáa kí wọ́n lè fìdí òótọ́ múlẹ̀ láìpẹ́ yìí. Mo fi ń dá gbogbo àwọn aráàlú lójú pé a kò ní fọwọ́ bo ọ̀rọ̀ ọ̀hún mọ́lẹ̀ rárá o. Gbogbo ohun tó bá gbà la máa fún un. Gbogbo bí ọ̀rọ̀ ọ̀hún bá sì ṣe ń lọ pátá làwọn aráàlú máa gbọ́ sí i. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.